Justice for Mohbad ó ṣe bẹ̀rẹ̀ ni o. Justice for Mohbad ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tẹ́ bá ń gbọ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mání. Ìyẹn nìkan tó jẹ́ ọ̀rọ̀ tuntun tí mo gbọ́ o. Ẹ̀yin fans wa, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad tí a jọ ń bá káàkiri yìí. Mo dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ yẹn bẹ̀ ẹ̀yin fans wa lẹ́bẹ̀ kan pé kẹ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣẹ́rí, tẹ́ bá rí àwọn èèyàn tí wọ́n wà talented láwùjọ, ẹ máa appreciate iṣẹ́ ọwọ́ wọn ní àsìkò ìgbà tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ẹ má jẹ́ kán di ẹni tí wọ́n máa máa fi owó rà tí wọ́n fi nílè sọ òótọ́ ọ̀rọ̀ mọ́. Kí ló fà á tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ìfún yín? Ṣé ẹ rántí pé a announce lọ́jọ́ kan pé iléeṣẹ́ wa, a fẹ́ kí ẹ̀yin fans wa, torí wọ́n ní ní àwọn advanced country, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ nǹkan báyìí, wọ́n lọ́jọ́ tá a ti sọ yẹn làwọn fans ti máa donate? Ṣé ẹ rí pé a announce kinní kan? Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ dáadáa o. Ṣé ẹ mọ̀ pé a announce pé a fẹ́ Toyota Corolla? A mọ̀mọ́ mention irú type of car kékeré tá a fẹ́ fún àwọn staff wa kan lè máa gbé káàkiri àwọn nearest country tó súnmọ́ Ghana láti lọ máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá níbẹ̀. Ẹ rí pa announce ọ̀rọ̀ yẹn wípé I need the support ẹ̀yin fans, ẹ̀yin ló wù wá kẹ́ donate mọ́tò yẹn fún wa. In fact, a sọ débi wípé nínú gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹnìkan lè fún wa ní mọ́tò yẹn. Ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ o. Ẹnìkan wá fẹ́ fi bí mọ́tò yẹn, ó fẹ́ fi withdraw case Mohbad kú lọ́wọ́ wa. Ọdún mo ti bẹ̀ wọ́n pé kán jọ àní lè ṣe. Mo dẹ̀ ti announce, mo dẹ̀ ti sọ wọn pé máa announce fáwọn èèyàn wa náà lórí program. Ṣé ẹ mọ̀ pé torí pé ẹ̀yin fans wa, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, tẹ̀dẹ̀ like wa tó, èèyàn méjì péré náà ló turn up lórí ọ̀rọ̀ mọ́tò yẹn. Ẹnìkan drop 100,000, ẹnìkan drop bóyá 150. Mọ́tò dẹ̀ jẹ́ bíi 6.5 million àbí ₦7 million. Ẹni tí mo wá sọ ìwá pè mí, ó ní Aláàjì, wọ́n dárúkọ wọn. Mo kí ẹ̀gbọ́n yẹn o, ẹ mọ̀, mo respect tiwọn náà. Wọ́n ní àwọn gbọ́ tá a sọ̀rọ̀ mọ́tò kan lórí program wa pé QH Radio ní ìdẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní in fact, àti ẹ̀ máa brand ẹ̀ gan ni pé donated by QH Radio fans. Wọ́n lókè. Wọ́n ní àwọn fẹ́ sọ fún mi pé àwọn fẹ́ fún wa ní mọ́tò yẹn báyìí, pé èní náà làwọn máa fún wa. Ìyẹn nígbà tí wọ́n pè mí. Wọ́n ní but àwọn fẹ́ kí n mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n nítorí pé Naira Marley, Sam Larry àti Wùmí, wọ́n láwọn kọ́ náà pa. Mo ní à, àwa tá à ń sọ̀rọ̀ náà ò sọ pé Sam Larry ló pa, a dẹ̀ sọ pé Naira Marley ló pa, a dẹ̀ sọ pé Wùmí ló pa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo lágbára láti ra mọ́tò yẹn fúnra ra mi truly, because àwọn èèyàn míì náà sọ pé ah, Quadri Hamzat lè ra mọ́tò yẹn fúnra ẹ̀ náà. Reason táwọn èèyàn ò fi dá sí nìyẹn. Lóòótọ́, mo lágbára, tí n bá fẹ́ ra, máa rà fúnra ra mi. Ṣe mo ó ṣà láwọn mọ́tò ta kó sínú compound. Mo lágbára láti ra mọ́tò fúnra ra mi, but fans náà ló rèsè wípé ẹ̀yin fans ni ká sọ fún, ẹ̀yin ló wù wá kẹ́ ra mọ́tò yẹn, kẹ́ donate fún QH Radio gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lẹ́yìn gbádùn wa. So lẹ́ni ẹ wá sọ fún mi pé òun nìkan ṣe tán láti fún wa ní mọ́tò yẹn, pé sòbọ̀ tó ń fẹ́ kí n mẹ́nu kó lórí ọ̀rọ̀ case Mohbad yẹn. Naira Marley, Sam Larry, Wùmí, ó láwọn kọ́ náà pa. Èmi náà sọ pé àwọn náà pa, but àwa ò ní lè mẹ́nu kúrò torí pé ojoojúmọ́ la fi ń fáwọn èèyàn ní information. Tí mọ́tò yẹn ẹ filẹ̀, a lè torí Toyota Corolla káwá mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ justice táwọn wá fún Mohbad. Mohbad ju Toyota Corolla lọ, Mohbad ju ilé lọ. Àti pé at this point, mo sọ fún yín, èèyàn méjì bá ṣe announce kìíní yẹn, èèyàn méjì péré náà ló turn up, èèyàn méjì péré. I dey really appreciate àwọn tó turn up yẹn. In fact, látẹ̀ní sí ibi ò tiẹ̀ ní announce ẹ̀ mọ́ bọ́jọ́ kan, bóyá tá a bá ti ra mọ́tò yẹn fúnra ra wa, because tá a bá ti rà fúnra ra wa, àwa post ẹ̀ pé a ti rà fúnra ra wa o, kò ń ṣe fans ló rà fún wa mọ́ o. But nǹkan tẹ́ni yẹn sọ mú láti jẹ́ kẹ́ ẹ gbọ́, a lè torí ọ̀rọ̀ pé a need the support ẹ̀yin fans, kẹ́nìkan wá ní ẹgbàá Toyota Corolla yẹn, ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad. Mohbad ju odidi mansion lọ níwájú wa. Àti pé nǹkan tẹ̀yìn àyàn ń fẹ́ òun làwa máa máa sọ jáde. Ó dọjọ́ tá a bá rí ibi tọ́rọ̀ Mohbad yẹn tó yọrí síta, rí justice, ká tó mẹ́nu kúrò ńbẹ̀. So ó dùn ẹ̀gbọ́n yẹn pé à, so a ní gba nǹkan tó ń fẹ́ offer wa. Mo ní tó bá jẹ́ pé nítorí ká lè mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad, a ní lè gbà. Mo sọ fún débi pé even tí àwọn fans ò bá donate kínní yẹn, ó mì pé wọ́n ń gbádùn wa, but wọ́n lè appreciate iṣẹ́ ọwọ́ wa nìyẹn. Àwa máa ṣe fúnra wa.
Tá a bá ti ra mọ́tò yẹn fúnra wa, a máa wá post, àwa fi hàn gbogbo èèyàn pé a ti rà á o, but fúnra wa lára kò ń ṣe fans o. So ìtí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni pé justice for Mohbad ó ṣì ń tẹ̀síwájú. Justice for Mohbad ó ṣe bẹ̀rẹ̀, torí ọ̀rọ̀ kan bẹ tí Yomi Fabiyi sọ. Mo dẹ̀ ti mo ti promise pé mo máa release ọ̀rọ̀ yẹn náà, tí mo máa jẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan tí Yomi Fabiyi náà sọ nínú àwọn ọ̀rọ̀ yẹn. But ẹ̀yin fans, mo sọ kinní kan fún yín, kò ń ṣe pé nítorí tiwa. Lóòótọ́ àwa lágbára láti níta afẹ́kẹ́yìn fans ó ṣe fún wa, ó kàn wù wá kó jẹ́ pé ẹ̀yin lè máa ṣe fún wa. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ obìnrin tó lówó gan tó wá lọ́kọ. Obìnrin yẹn fẹ́ ṣe nǹkan tó worth bíi ₦10 million. Ọkọ ẹ̀ wá fún ní just, bóyá ọkọ ẹ̀ ò lówó tó, ọkọ ẹ̀ wá fún ní just ₦100,000. Ṣé ẹ mọ̀ pé for the fact pé nǹkan 10 million ló fẹ́ ṣe, inú ẹ̀ á dùn pò náà tiẹ̀ lọ́kọ tó ń fún un lówó, owó yẹn kan lè kéré, inú ẹ̀ á dùn. Ó yàtọ̀ sẹ́ni tó lọ́kọ tí ò support ẹ̀ rárá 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 tọ́. Ṣé ẹ mọ̀, ìdùnnú ló máa jẹ́ fáwọn náà kankan máa wo mọ́tò yẹn pé, "Ah, Toyota Corolla tẹ̀dẹ̀ ń wò yìí o, àwọn fans ló dẹ̀, fans mi kan ló dẹ̀ gbé fún mi o, àbí fans mi kan ló dẹ̀ rà fún wa o, àbí àwọn fans wa ló dẹ̀ donate o." Nǹkan tó wù wá nìyẹn. Kò ń ṣe pé a lè ṣe nǹkan yẹn fúnra wa, but tí mo fẹ́ fàyọ ni pé torí àwọn èèyàn míì tó bá jẹ́ pé wọ́n lágbára láti ṣe nǹkan fúnra wọn, tí wọ́n bá béèrè support yín, ẹ̀yin fans, ẹ máa ṣe. Ẹ má jẹ́ kán fi owó ra òtítọ́ ọ̀rọ̀ kúrò lára yín. Tẹ bá ra àwọn èèyàn míì, ó lè jẹ́ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ó lè jẹ́ nínú olórin, ó lè jẹ́ nínú òṣèré orí ìtàgé, tó bá ti jẹ́ ẹni tẹ́ like, tó bá fẹ́ ṣe nǹkan, ẹ tètè máa support ẹ̀ so that wọ́n fi ní fi owó ra òtítọ́ kúrò. Mo kàn ní kí n sọ ní títí wa, àwa máa get Corolla yẹn very soon lágbára Ọlọ́run. Fúnra wa a máa ṣe. So bọ̀ ṣe ẹgbẹ́ yẹn fans àkànfi ẹ̀yin pé tó ẹ̀yin fans wa bá ṣe wá sọ fún yín tó àṣẹ kan ń gbọ́ wa ní àṣẹ ìnífẹ̀ẹ́ wa débi kẹ́ support iṣẹ́ wa. Now, phone number mi fún ẹnikẹ́ni tó bá tún ní genuine information, kò ń ṣe àwọn nǹkan tá a ti sọ, tá a ti sọ, tá a ti sọ sẹ́yìn o. Fún ẹnikẹ́ni tó bá tún ní genuine information mi lórí ọ̀rọ̀ Mohbad tí wàá ní pé a máa bá yín gbé jáde, mo sọ fún yín, nǹkan tẹ́ bá ti fún wa tó bá ti genuine, tá a bá ti yẹ̀ wò, àwa máa gbé jáde. Lẹ́ẹ̀kan sí, WhatsApp number tẹ́ fi lè bá mi sọ̀rọ̀: +233 578 482 980, +233 578 482 980. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 578 482 980. Bó ṣe jẹ́ nìyẹn. Now, Yomi Fabiyi sọ àwọn ọ̀rọ̀ kan. Àwọn ọ̀rọ̀ yẹn ó dẹ̀ di dandan ká jẹ́ kẹ́ ẹ gbọ́. Àwọn nǹkan yẹn ó di dandan ká gbé sí yín létí, ká jẹ́ kẹ́ ẹ mọ̀. Wọ́n ní tí a bá gbàgbé, ìpele nípele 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 ní ọ̀rọ̀ Mohbad yẹn ń bá jáde. Èní ni mo tún gbọ́ tónítọ̀hún sọ pé justice fún Mohbad ó ṣe bẹ̀rẹ̀ ní o, torí pé ọ̀nà sì pọ̀, àwọn ọ̀nà yẹn sì pọ̀ tí àwọn ọlọ́pàá máa tọ̀. Inú wa dùn pé àwọn tó jẹ́ amòfin náà ti dá sí i. Ẹ já bẹ̀rẹ̀ láti yí báyìí ká máa gbọ́ díẹ̀díẹ̀.
May have not been assaulted further. Now, let's go into the second one. We want the police and the commissioner of police to tell us quickly what was done. And then I had the commissioner of police talked about the NDLEA, and then we saw a letter from the NDLEA. We Nigerians, we also saw video of NDLEA storming a particular facility to arrest some certain people, and then there was a lot of editorial. And Mohbad names was mentioned as one of those that were arrested. So suddenly, it didn't get to their facility. How did Mohbad, who even did live video, who was attacking the NDLEA officer that day, and there was serious rancor, was not arrested? I don't know what led, maybe it's possible he wasn't taken into custody, but it is still very important for the Nigerian police to go and invite those that were in the house, those that were arrested, ask them, "Were you taken into custody with Mohbad?"
Ṣe rí àwọn ọ̀rọ̀ yẹn, a máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀ pé fídíò kan bẹ tí wọ́n sọ pé ó jáde, ó dẹ̀ go viral gan? Nínú fídíò yẹn, wọ́n ní wọ́n rí ibi tí Mohbad tó yí òun àtàwọn NDLEA tó ti jọ ń fa ọ̀rọ̀, tọ́rọ̀ yẹn dẹ̀ gbóná gidi gan, tó lóun defend àwọn Zino àtàwọn kankan yẹn tí wàhálà yẹn pọ̀. Nǹkan tí Yomi Fabiyi sọ ń bíbáyìí ni pé how come ó dàbí kí ọlọ́pàá wá báyàn lé àbọ̀fẹ́ wá arrest èèyàn, ẹni yẹn wọ́n jọ wá ń fa wàhálà? Ṣé ìpó di dandan ọlọ́pàá máa gbé onítọ̀hún dé station? Onítọ̀hún fẹ́ Ó kọ̀. Ṣé ẹ mọ̀ pé ó máa dé station náà pẹ̀lú gbogbo wàhálà tí Mohbad pẹ̀lú àwọn NDLEA tí wọ́n jọ fà yẹn? Ó ní Yomi Fabiyi wá ń sọ pé how come tí NDLEA ò fi wá mú ẹni tó ń bá wọn fa wàhálà lọ sí custody wọn? Ló wá ṣàlàyé pé tó bá rí bẹ́ẹ̀ yẹn, ó yẹ káwọn ọlọ́pàá lọ kó gbogbo àwọn tí NDLEA kó. Tí ọlọ́pàá ò bá dẹ̀ lè kó wọn, bóyá kán lọ sí ilé ibi tí wọ́n wà, kán wá bi wọ́n léèrè pé ẹ gbọ́, ṣé lọ́jọ́ tí NDLEA tí wọ́n wá kó yín lọ sí custody, ṣé wọ́n mú Mohbad pẹ̀lú yín àbí wọ́n mú Mohbad síbẹ̀? Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi òun ni information tó ń lọ nígboro. Bí àwọn kan bá ṣe sọ wípé nǹkan lọ báyìí, ẹni tọ́rọ̀ bá kàn náà máa debunk ẹ̀ fúnra rẹ̀. Ìgbà tí Mohbad tí nǹkan ṣẹlẹ̀ sí fúnra rẹ̀, tó fẹnu ara ẹ̀ ṣàlàyé wípé òun o, nǹkan tóun fẹ́ sọ ni wípé NDLEA fún òun lómi kan mu, ó ní wọn dẹ̀ fún ẹnikẹ́ni nínú gbogbo àwọn tó ṣẹ́kù àfòun nìkan. Ó ní bó ṣe fóun lómi yẹn tán ni wọ́n ní kóun máa lọ lé. Ibo ló wà tán ti ní kó máa lọ sílé? Ibo ló wà tí wọ́n fi ní òkè ìwọ lè máa lọ sílé? Ṣé custody wọn ló wà ní àbí ilé tán ti wá kó wọn? NDLEA sọ pé àwọn ò dẹ̀ arrest rárá ní tiwọn. Ṣé àmọ̀pọ̀rọ̀ yẹn ti yàtọ̀? Mohbad ní bó ṣe fóun lómi yẹn mu tán, wọ́n wá ní kó máa lọ ní tòun, pé òun ò sí lára wọn, pé wọ́n ní kóun máa lọ. NDLEA dẹ̀ sọ pé àwọn ò mú Mohbad rárá. Ṣé ìpọ̀rọ̀ yẹn ti díjú? So nǹkan tí Yomi Fabiyi wá ń sọ ń bẹ̀ yẹn ni wípé ó yẹ kí àwọn ọlọ́pàá, ó yẹ kán lọ síbẹ̀ yẹn, kán bi àwọn tí NDLEA sọ pé àwọn kó. Èèyàn 6 làwọn NDLEA forúkọ wọn síta pé àwọn kó. Wọ́n ní ṣe ló yẹ káwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n kó wípé ṣé lọ́jọ́ tí wọ́n kó yín, ṣé Mohbad wà ń bẹ̀ àbí kò sí ń bẹ̀? Ṣé mo sọ fún yín pé lára nǹkan tí ètò wa wà fún ni wípé nǹkan mi wà tó jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n lè fẹ́ ṣe káwọn gangan má ti ro ọ̀rọ̀ débẹ̀ tàbí kán má ti fi ojú rí ọ̀rọ̀ ní ọ̀nà tá a gbà sọ yẹn wípé ó máa yẹ káwọn tó gbégbèsè báyìí. So ibi tá a bá dé nìyẹn àbí? Ok, ó tún láwọn fact mi tó ṣì wà níwájú tí mo fẹ́ ká gbọ́.
Then you'll be able to know maybe something was done to Mohbad truly in the NDLEA. Then you will not be going after other people. You will look into that angle, what was actually given to him, or if he was actually suffering from psychosis and he was just accusing NDLEA in abstract. Maybe they didn't do anything. But it will not be making any sense if at the end of the day, all we just see is letter from NDLEA and then it ends like that. NDLEA is no longer in the topic, is the whole investigation. Our justice for Mohbad is not about individuals. Don't make it look like Nigerians are only after Naira Marley or Sam Larry, and then we are not interested in what happened, whether it was taken into NDLEA custody or not, whether the police actually even aided who continued to assault him.
Ṣé rí lára nǹkan tí bàbá kan sọ fún wa, òun ló jáde ní ọ̀rọ̀ tí Yomi Fabiyi tó sọ yẹn, wípé ọ̀rọ̀ justice for Mohbad tá à ń pariwo yẹn, ó kọjá wípé kán fẹ̀sùn kan ẹnìkan, just like bó ṣe ni wọ́n fẹ̀sùn kan àwọn NDLEA, kó ní tọ̀hún kan kọ lẹ́tà, kó kàn reply pé àmọ́ kankan pa ìkan dẹ̀ dákẹ́. Ó jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ tó ń sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kọjá nǹkan tá a kàn máa focus Naira Marley àti Sam Larry nìkan tàbí Wùmí nìkan gan. Gbogbo àwọn other people tí wọ́n wà involve, kò ń ṣe pé kankan bí ẹ pé ṣé wọ́n ló ṣe nǹkan ikú kan ní kò ń ṣe wọ́n kàn dẹ̀ fílẹ̀ kó máa lọ. Etí Yomi Fabiyi ń try láti sọ ni pé ọ̀nà ọ̀rọ̀ yẹn sì jì gan o. In fact, tó bá tiẹ̀ wá jẹ́ pé Mohbad o, bóyá ó ní psycho, ó parọ́ mọ́ àwọn NDLEA ni, ó sì yẹ kán ṣe ìwádìí, kán ṣe thorough investigation lórí ẹ̀, kán dẹ̀ rí wípé lóòótọ́ ló ní psycho. Abẹ́ẹ̀gẹ́tì kan tí mo sọ wípé tí wọ́n bá gbé gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé yẹn, á dàbí ìgbà tó jẹ́ wípé a kàn ń olúwẹ̀ kàn rán ọmọ kan kó lọ máa pọn omi wá. Bó ṣe ń pọn omi yẹn, ó kàn ń da omi sínú apẹ̀rẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé apẹ̀rẹ̀ yẹn, omi tán bá dà sínú ẹ̀, kó jẹ́ látẹ̀ní di ọ̀túnla mẹ́rin, ẹ rí wípé omi ò ní kún sínú ẹ̀.
Those are the justice we are asking for. We are not asking for justice because don't think that Nigeria, all Nigerians are hating on Naira Marley or something. No. Because it will even be worse off. We're going to be getting serious problem on the society if these two people does not even have a hand in his death and we went this far with them. So Whatever anybody commits as an offense is what we should accuse them of. If we are not objective enough and we start going extremely sentimental and then we turn our face somewhere else, and the real criminals or people that are making, that aided and abet this death are there, we're just going to give them the leeway. So that is why we need to look into it. Let's get that. Police should go back and there, because now we can't do it ourselves. That is why we have a police. So when we say we, that we should see it. We should know whether it was in custody. We should know means that the police should know who is representing the public. Because Osheshe, somebody will say, we, why did you want to know? Why are you saying we? The we in this context is not me in particular, but I am part of a member of the voting public. And we've entrusted that aspect of investigation to the police. And people that should be able to know, the court, and we don't have a jury system here. So there are some people that are representing all of us, that are our eyes and voices. They should let them know. I get what I'm saying? So that is what we should do. So now, NDLEA was in their custody truly. We saw the video. Get those people involved. Let them speak the truth. And if those ones are there, you can easily do a video. If you're scared, do a video and let us know you were there in the same cell or in the same facility with Mohbad in NDLEA. Speak your truth. Because if you cover this up, you don't know when next they will cover up when it is your turn.
Ṣe rí òtítọ́ ọ̀rọ̀ ẹyọ kan náà ni, kò dẹ̀ ní sọ pé kéèyàn má sọ òun láéláé. Mò ń sọ ilé tí mò ń sọ yìí, kò ń ṣe pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kò kúkú ṣe pé ẹ̀ gbóyìnbó, ebi lóyìnbó náà ni gbogbo yín pọ̀ sí, but ọ̀rọ̀ máa ń dùn jura wọn lọ. Nǹkan míì wà tó jẹ́ pé tá bá fi èbó sọ, jẹ́ mọ̀ pé ó yé èèyàn o, ṣùgbọ́n ó lè má dùn létí èèyàn dáadáa. Ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ tí Yomi Fabiyi ń try láti explain yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa náà lè máa àtàdúrà àti ọgbọ́n àti òye gbogbo ẹ̀ lè máa bá wa kó sínú ìṣẹ̀lẹ̀ tó wà nílẹ̀ yìí. Ẹnìkan béèrè pé máà tí mo ló sọ̀rọ̀ mọ́tò yẹn náà ni pé òun fẹ́ donate mọ́tò yẹn fún wa, pé bọ̀ tó ń fẹ́ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa jẹ́ ti akápá nǹkan tá a wulẹ̀ fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá pẹ́ àlọ́ ní apá, àlọ́ ní ìkápá láti ṣe nǹkan yẹn, àbí tó bá pẹ́ ajẹ́ kan náà àwọn tí bí ń pa, ó máa fi mọ́tò yẹn tàn wá náà. Àwa náà àkànra bọ́ọ̀lẹ̀ ńbẹ̀ lórí òótọ́ ọ̀rọ̀ yẹn, àkànra bọ́ọ̀lẹ̀ kúrò ńbẹ̀ ni. Láti gbà yà ẹ kàn gbọ́ pé a sọ̀rọ̀ justice for Mohbad, wọ́n ti fọwọ́ di wá lẹ́nu nìyẹn. But rárá, nǹkan tá a béèrè nígbà yẹn gangan, ìyẹn Corolla tá a béèrè yẹn, ó kéré sí nǹkan táwa gangan ń ṣe, so wọ́n lè fi yẹn bò wá lójú. Ibi tí mò ń lọ ni pé ẹ̀gbọ́n yẹn kọ́kọ́ bi mí léèrè nígbà tó pè mí, ó ní kí ló dé gan tí mo fi dúró sórí justice for Mohbad. Mo wá ṣàlàyé fún un, mo ní torí pé Mohbad jẹ́ ọmọ ológo. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ológo ló máa ń dá ológo mọ̀? Mo ní ológo lèmi náà, òun ni mo ṣe dúró fún ọmọ ológo. Ológo àtológo wọ́n dára wọn mọ̀. Bí wọ́n dára wọn mọ̀ nú ayé, wọ́n dára wọn mọ̀ ní kingdom tí wọ́n ti wá. Ológo ni Mohbad, ológo lèmi náà. Mo dẹ̀ láti dúró fún ọmọ ológo. Ṣùgbọ́n pẹ̀lú pẹ̀lú pé mo dúró pẹ̀lú ọmọ ológo àti pé láti pé mò ń béèrè justice fún ọmọ ológo, ìyẹn ò sọ pé mo fẹ̀sùn kan ẹnìkan kan pé ẹnìkan ló pa. Pípa rẹ̀ kò ń ṣẹnu tèmi ló ti máa wá pé ẹni báyìí ló pa. Ilé ẹjọ́ ló máa sọ yẹn. But àwọn fact tẹ́yìn fans wa bá ń fún wa, àwa máa máa gbé jáde, a dẹ̀ máa máa sọ. Nínú sísọ tá a bá ń sọ yẹn, ó ṣeé ṣe kí àwọn ọlọ́pàá máa rí point nínú nǹkan táwa ń gbé jáde. Tí wọ́n bá dẹ̀ rí point, wọ́n lè gbọ́ gbogbo ẹ̀. Tí ò bá sí point ibẹ̀ kan fi sílẹ̀. Tá a bá tó ń ṣe another program, kò sí bá a ṣe máa release program mẹ́ta tí wọ́n ní rí point ẹyọ kan mú bẹ̀. So Yomi Fabiyi ń sọ nú ọ̀rọ̀ yìí wípé justice for Mohbad kò ń ṣe nǹkan tá a lè dá ṣe fúnra wa, kò ń dẹ̀ ń ṣe nǹkan tá a lè kojú fúnra wa. Reason tá a ṣe ní ọlọ́pàá nìyẹn. Ìgbà tí àwọn ọlọ́pàá dẹ̀ ti wà involve, ó yẹ kí ọlọ́pàá bá wa ti ẹsẹ̀ bọ gbogbo àwọn ibi tó bá yẹ kán tẹsẹ̀ bọ̀. Ó yẹ kí ọlọ́pàá bá wa ti ojú bọ àwọn ibi tó bá yẹ kán tojú bọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. A ti máa ń sọ nínú ọ̀rọ̀ wa pé ọlọ́pàá Nàìjíríà, Nigeria Police Force, àyàfi tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bá wù wọ́n lọ́kàn wípé kán ṣiṣẹ́, ẹ gbàgbé o, ọlọ́pàá máa ṣe. Now wọ́n wá ń sọ̀rọ̀ débi wípé kí ọlọ́pàá jọ̀ọ́, A ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń jò ní, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn káàkiri àgbáńlá ayé náà sọ pé ọ̀rọ̀ yẹn ò kún tó, ẹ túbọ̀ bá wa tójú bọ àwọn areas míì. Ṣùgbọ́n ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí àwọn tó jẹ́ àwọn amòfin táwọn náà ti dá sí i. Òun ní ilé ẹjọ́ coroner tó wà ní Ìkòròdú yẹn. Ṣe ń pé ìgbésẹ̀ tàbí ìbéèrè tí àwọn ọlọ́pàá ò bá béèrè, àwọn yẹn máa béèrè. Wọ́n dẹ̀ ti sọ pé gbogbo èèyàn tí ó bá wà involve làwọn máa ránṣẹ́ sí. Àwọn dẹ̀ máa ránṣẹ́ sí wọn díẹ̀díẹ̀ ni, àwọn máa ránṣẹ́ sí wọn díẹ̀díẹ̀ ni. Òun la fi rí pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti pe Naira Marley, Sam Larry pẹ̀lú Prime Boy wípé kan yọjú náà. Yíyọjú ọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, òun ló máa determine pé ta tó ló ṣẹ́kù. Ẹ wo bá ṣe ń pariwo Wùmí ò sọ̀rọ̀, Wùmí ò sọ̀rọ̀, Wùmí ò sọ̀rọ̀. Ọlọ́pàá àtàwọn amòfin, mo mọ̀ pé wọ́n lè sùn kankan rí síbi kankan náà. Tọ́lọ́pàá ò bá fi ọ̀rọ̀ wá Wùmí lẹ́nu wò openly, bóyá wọ́n ti gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ underground, àwọn amòfin àwọn náà tún lè, wọ́n tún lè ṣe the same thing. Ṣe é pé nílé ẹjọ́ yẹn, wọ́n ní lè sọ pé káwọn oníròyìn má wọlé ìgbà tí òun ṣe pé nǹkan mìíràn ṣe ń bẹ̀. A dẹ̀ mọ̀ pé pẹ̀lú ọlọ́pàá àtàwọn amòfin, ọ̀rọ̀ máa fojú hàn, ọ̀rọ̀ máa fojú hàn. Òun ni mo ṣe ń sọ fẹ́yìn yẹn pé lóòótọ́ game ń lọ gan o lórí pé báwo lọ̀rọ̀ yẹn kò ṣe ní làwọn kankan kò ṣe ní tú, but kò sí bí ọ̀rọ̀ yẹn ò ṣe ní tú torí pé Mohbad fúnra ẹ̀, òun gangan wà involve nínú ìjà yẹn. Ẹ̀sùn lẹ̀.
Cover this up. You don't know when next they will cover up when it is your turn. So that is when we're able to stand and know the truth because
Ó wá sọ fún gbogbo àwọn èèyàn tó jẹ́ youth, because mo rí pọ́rọ̀ ilé àwọn ọ̀dọ́ ló bá wí, especially lára àwọn tí wọ́n kó lọ sí NDLEA. Wọ́n ní kí ọlọ́pàá lọ bá wọn, ìsídàbọ̀ ọlọ́pàá máa pè wọ́n àbí ọlọ́pàá máa lọ bá wọn láti bi wọ́n léèrè pé ẹ̀yin tí wọ́n kó lọ sí NDLEA office, ǹjẹ́ wọ́n kó Mohbad pẹ̀lú yín? If answer is yes, ṣé ẹ ti mọ̀ pé definitely ẹ ti mọ̀ pé NDLEA ló ń parọ́ nìyẹn. Mi sọ pé NDLEA ń parọ́ báyìí, ṣùgbọ́n tó bá fi lọ kó àwọn mẹ́fà tẹ́ NDLEA sọ pé àwọn kó, tí wọ́n dẹ̀ bí wọ́n léèrè pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni NDLEA kó Mohbad pẹ̀lú yín? Táwọn yẹn bá sọ pé lóòótọ́ ni o, wọ́n jọ kó àwọn lọ sí custody wọn ní, ṣe pé ó ti di pé NDLEA ti parọ́ bẹ́ẹ̀? Ìyẹn ló jẹ́ kí n sọ fún yín pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a lè ti sọ pé wọ́n ń parọ́ lẹ́nìí, but káwọn ọlọ́pàá jọ ò gẹ́gẹ́ bí ìmọ̀lẹ́ ọ̀rọ̀ tí Yomi Fábíyì ń tàn sí inú ọ̀rọ̀ yẹn wípé káwọn ọlọ́pàá kan jọ ò kán bí àwọn tí NDLEA sọ pé àwọn kó, èèyàn mẹ́fà náà sọ pé àwọn kó, wọ́n dẹ̀ mention orúkọ gbogbo wọn. Yomi Fábíyì wá sọ pé kán bí àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn léèrè, ǹjẹ́ Mohbad wà pẹ̀lú yín? Yomi Fábíyì wá jẹ́ kán mọ̀ pé ẹ má wàá cover irọ́ tí ò yẹ kẹ́ ẹ cover o, torí pé tẹ́ ẹ bá cover irọ́ kan lénìí, ẹ mọ ọjọ́ tó jẹ́ kó máa kan ẹ̀yin náà. Bọ́n ṣe máa cover tìyín náà nìyẹn. Kọ́ ló má pa gbogbo wa nípa ìyà, kọ́ lọ́n kó jọ kó ṣàánú wa, kó jẹ́ ká dàgbà. Now, ibi tí ọ̀rọ̀ ṣì ń dé dúró nìyẹn. Ẹ̀ súnlẹ̀.
We're able to stand and know the truth because this justice for Mohbad is just starting.
Ṣẹ́gbọ́n kan.
It's just starting. Tó bá lọ sí the right direction, làwọn máa tẹ̀lé ìjọba lọ. Tó bá lọ wrong direction, we are not going to accept it.
Ọ̀rọ̀ míì nìyẹn o. Mo dẹ̀ gbà ládùúgbò àpọ̀ lọ́wọ́ ní jẹ́ kí ìròyìn ó ṣẹlẹ̀. Yomi Fábíyì ń sọ̀rọ̀. Ẹ wo bí ọ̀rọ̀ EndSARS bó ṣe lọ lọ́jọ́ sí. Àsìkò kan wà tí àwọn èèyàn kọ́kọ́ ti ń report àwọn SARS, tán ti ń report àwọn SARS wípé bí àwọn SARS bó ṣe ń ṣe nígboro, àwọn èèyàn ò like ẹ̀ o, kíjọba jọ kán bá wọn dá àwọn SARS dúró, kán fi àwọn ọlọ́pàá míì kán fi rọ́pò wọn, kán replace àwọn SARS pẹ̀lú àwọn ọlọ́pàá míì. Tó bá pé ìjọba tètè gbé ìgbésẹ̀ nígbà yẹn, bóyá wàhálà EndSARS ò bá títí wáyé, bóyá wàhálà end police brutality tó ṣẹlẹ̀ ní 2020 yẹn, eléyìí tó wá lead sí wàhálà ní October 20, 2020, bóyá kò bá títí ṣẹlẹ̀. Òun ni the same thing tí Yomi Fábíyì ń padà ń sọ ń sìn pé tí ọ̀rọ̀ yẹn bá lọ sí the right direction, tí àwọn ọlọ́pàá ṣe ìwádìí tó yẹ kán ṣe, tí òtítọ́ dẹ̀ ń fojú hàn, ó di dandan kí aráàlú máa tẹ̀lé ìjọba lọ bó ṣe ń lọ. Ó ní ṣùgbọ́n tí àwọn èèyàn ò bá tètè rí ìdájọ́ gidi kan kó jáde, Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà nígboro, Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tí àwọn ọ̀dọ́ tó fi máa tú jáde pé àwọn ò gba ìdájọ́ Mohbad yẹn, Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tó fi máa sọ pé àwọn fẹ́ fa wàhálà. Àfi káwọn ọlọ́pàá kan wo ti wípé àwọn náà lọ́mọ, kan dẹ̀ ṣe ìdájọ́ tó tọ́, kan ṣe ìwádìí tó yẹ.
Direction, we are not going to accept it. So it's not going to be. I won't spend almost days Looking for justice and doing all this, and then it turns out to be like I'll make me look stupid. Gbogbo ni o, kò lè work you. So now they should be able to tell us who, if you know you were there, come out and tell, because if they cover this for Mohbad, then the next thing will be done to me. And that is the reason why people will find it very difficult to speak the truth or express themselves. Because at the end of the day, you won't be able to do it knowing that anybody can just take your life. And then, another thing that is also of concern, the police said fight broke out. I don't understand where police will say fight broke out and there will never be an investigation to tell you what led to the fight. Mohbad is not alive to tell us what caused the fight between him and Prime Boy. But from all indications, somebody knew what caused their fight. It is when we get to hear what caused the fight, we will even know that, okay, is that enough reason for Mohbad to step out from the car and went to start attacking Prime Boy? If what is said doesn't warrant that, we will know certainly that, okay, this guy is truly high on something, is either high on drugs or high on alcohol. And that is a serious cause for concern. And then, from the whole scenario of they were fighting, the police never said Prime Boy, in his attempt to defend himself, or he hit Mohbad with stick, or he punched him in his eyes, or he pushed him to the car where he injured his hand. If Mohbad is drunk or is tipsy, and then he made an attempt on the life of Prime Boy, what would have led to that? If Mohbad cannot tell us what caused the fight, then the wife should be able to tell us. I mean, tell the police. And then the police will tell us, this is what Prime Boy said to Mohbad that got him angry.
Ṣé ẹ ti rí i pé ẹni tí yóò parọ́ òní yóò sọ pé ẹlẹ́rìí òun wà lálùkì ọmọ? Simple thing òun nìkan tí Yomi Fabiyi tó mú jáde níbí báyìí, òun náà ní lórí ọ̀rọ̀ ìjà tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ láàrin Mohbad àti Prime Boy. Etí Yomi Fabiyi ń try láti sọ ni pé Mohbad ọ̀rẹ́ ló jẹ́ sí Prime Boy lóòótọ́, but ipò tó wà, big boy ni, ó ti ju Prime Boy lọ nínú ayé. Ìyẹn ni pé Ọlọ́run ti fún lórúkọ, ó dẹ̀ ti fún lówó níwọ̀nba tiẹ̀ ju Prime Boy lọ. Ó wà nínú ẹni tí Prime Boy máa ń respect. Prime Boy gan sọ pé through Mohbad lòun fi máa ń láǹfààní àti jókòó sáàárín àwọn èèyàn ńláńlá. Now, Yomi Fabiyi wa ń béèrè pé kí ni ó yẹ kọ́lọ́pàá ṣèwádìí pé kí ló fa ìjà láàrin Mohbad àti Prime Boy, kí ló fa nǹkan tí Mohbad fi lè bínú bọ́ọ̀lẹ̀ yọwọ́ ẹ̀ṣẹ̀ sí Prime Boy. Ó dẹ̀ jẹ́ kó yé wa ń sìn pé nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ, wọ́n sọ pé Prime Boy ṣe Mohbad léṣe, wọ́n sọ pé Prime Boy gún Mohbad ní nǹkan, wọ́n sọ pé gbà lẹ́sẹ̀, wọ́n sọ pé Prime Boy ti lu nǹkan. Mohbad náà ni wọ́n tó sọ pé fọwọ́ ṣèṣe níbi tí Mohbad ti fẹ́ gba Prime Boy, bóyá ó fẹ́ gbà lẹ́sẹ̀ ni ò tí yóò yẹ tó fọwọ́ ṣèṣe. Now, ó wá gbé jáde sọ́wọ́ ìsàlẹ̀ wípé Mohbad ti wá kú báyìí, tí Mohbad ò bá wá sí láyé mọ́ láti lè sọ fún wa nǹkan tó fàjọ òun àti Prime Boy. Wọ́n ní ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Wùmí tó jẹ́ ìyàwó Mohbad ó wà nínú mọ́tò ní àsìkò ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n ní ẹ bi Wùmí léèrè, ẹ bi Wùmí léèrè pé kí ló fa ìjà Prime Boy àti Mohbad. Ẹ̀yin ọlọ́pàá ni à ń rí fàásì o. Ẹ bi Wùmí léèrè pé kí ló fa ìjà Prime Boy àti Mohbad tó fi di nǹkan tí ó fẹ́ gbà lẹ́sẹ̀, tó fi di nǹkan tí wọ́n ń jà. Ṣé bí Wùmí wà ń bẹ̀ tó dẹ̀ gbọ́mọ kékeré dání? Wọ́n nígbà tẹ́ bá wá bi Wùmí léèrè tí Wùmí dẹ̀ sọ tó mọ̀ tẹ́ǹgọ̀ pé wà ń bẹ̀, kí ni ó fàjọ Mohbad àti Prime Boy, kí Wùmí ṣàlàyé. Ó tán. Tí Wùmí bá ti ṣàlàyé nǹkan tó fa ìjà Prime Boy pẹ̀lú Mohbad, ibẹ̀ lẹ ti máa mọ̀ bóyá Prime Boy ó jẹ̀bi nǹkan tó ṣẹlẹ̀ àbí ó jẹ̀bi. Ìyẹn nínú àwọn analysis tí Yomi Fabiyi ń ṣàlàyé nìyẹn o.
Ṣe pé ọ̀rọ̀ yẹn, tí àwọn ọlọ́pàá bá ń follow ẹ̀ one step before another, tàbí tó ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn from one category to the other, ó máa jẹ́ ká rí justice o, ó dẹ̀ máa jẹ́ ká rí ojútùú ọ̀rọ̀. Ojútùú ọ̀rọ̀ tá a bá wá rí yẹn, ìyẹn ló máa fún wa ní justice. Now, ẹ jẹ́ ká lọ sọ́wọ́ sàlẹ̀ díẹ̀ sí i, ẹ jẹ́ ká sọ́wọ́ sàlẹ̀.
What Prime Boy said to Mohbad that got him angry, then that means he provoked him. Then he is liable. So kó má jẹ́ pé ìbínú tó ń bí gan kò ṣe Prime Boy ló fa ìbínú, ọ̀tọ̀ lẹ́ni tó fa ìbínú, ọ̀tọ̀ nìkan tó fa ìbínú. So now he came down.
Ṣé gbọ́? Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn?
If he's drunk and he wants to kill Prime Boy, Prime Boy should submit his body and say, "Kill me." So if he is drunk and he wants to do something terrible to Prime Boy, and if he wants to hit somebody with blow, ibi ni àpá wà. Tọ́wọ́ yẹn bá fọwọ́ gbá gíláàsì mọ́tò, ibi ló yẹ kó ti ṣèṣe o.
Ṣé ẹ mọ̀ pa ti sọ̀rọ̀ yẹn time without number? Òun ni Yomi Fabiyi náà sọ pé ẹni tó fẹ́ gbáyàn ní blow, ibi ló yẹ kó jẹ́. Ṣe gbogbo yẹn gan mọ̀ ibi tàbí kó jẹ́ irú bíbà ẹ gẹ̀ẹ́tì ibi dẹ̀ ni wọ́n sọ pé ìṣe wà. Ẹ̀yin ọlọ́pàá Nigeria Police Force, èmi máa ń sọ kínní kan pé mo gbàgbọ́ pé ẹ mọṣẹ́ gan, àfẹ́lẹ́ tẹ́ ẹ bá fẹ́ ṣe, but ẹ bá wa ṣe léyìí o, ẹ bá wa ṣe léyìí o. Táwọn kan bá ti ní ọlọ́pàá máa gba bribe, ọlọ́pàá máa gba, mo ní ọlọ́pàá ò lè gba bribe. Bribe èlò náà fẹ́ gbà ṣe wọ́n ní náà tán mọ́ ni? Kí ló wá dùn tó kéèyàn ṣiṣẹ́ gidi? Ẹnìkan tiẹ̀ pè mí lórí fóònù lọ́jọ́ kan, ó lájẹ́ Hamzat, ǹjẹ́ ẹ̀mọ̀ kọ́ ọlọ́pàá náà fẹ́ gba bribe gan, òun fúnra òun gan lè fún ọ ní, òun lè san gbogbo bribe tó bá fẹ́ gbà kankan fún wa ní justice. Ṣé mọ̀, ẹlòmíì gan lè gbọ́ pé àwọn ọlọ́pàá yẹn lè ṣiṣẹ́ dáadáa o, káwọn yẹn bẹ̀rẹ̀ sí ní appreciate yín more than bribe gan. But èmi ò believe pé ẹ lè gba bribe ṣá. Mo gbàgbọ́ wípé justice yẹn ó máa jáde, but ọ̀rọ̀ ibi tó fi ṣèṣe táwọn èèyàn ń sọ, ibi báyìí la ti ń rí àpá, àbí ṣé bíbáyìí ni la ti ń rí àpá yẹn, but ibi ló yẹ kó jẹ́. Ìyẹn náà ni Yomi Fabiyi náà sọ lọ́wọ́ báyìí.
Tó bá fi ní ìgbá gíláàsì mọ́tò, kò lè yá mi o. Gíláàsì kọ̀ máa rún ni, nothing will happen to this place. So if he wants to hit Prime Boy back and Prime Boy dodged it and his fist hit the glass, this is where I expect injuries to be. Torí gíláàsì mọ́tò kò ṣe pé bẹ́ẹ̀ náà ló ṣe máa ń géyàn lọ́wọ́ tó bá tiẹ̀ máa ń rún, àfi tí a bá gbọ́wọ́ lé, àbí tó yẹ kó fọ́ ṣàbáì bóyá o ṣá ara o fọwọ́ ṣe ti glass, but kó bàbá ìgbò, this is where I expect stuff to come up.
Ah, oh my God. Òkú dẹ̀ ti kú.
On a good day, tí yóò bá fi ẹ̀ṣẹ̀ gbá glass, kò sí nǹkan tó máa ṣe bí ọkọ̀ máa rún sílẹ̀ ni. So now there is a mark here.
Ìyẹn níbi ọwọ́ òkè yẹn.
Ta ló ṣàǹbì?
Ìyẹn níbi ọwọ́ òkè yẹn.
Then the police cannot say that Prime Boy ló ṣàǹbì. Wọ́n ní ọwọ́ tó fi gbá mọ́tò, that the hand he used in hitting the glass is what cut here, that it starts swelling. Oh, ẹ̀rù Ọlọ́run bà mí o. Now put that aside.
Ẹ̀rọ Ọlọ́run.
The police skipped what caused their fight.
Ẹ̀rù Ọlọ́run tó bá.
They just think, okay, they are both wrestlers, and they started fighting lójijì. So what would have led to the fight? The police investigation is not yet on that place. Please go back and patch that investigation and let us know what caused the fight. Then step forward to the house.
And thank God pé Wùmí dẹ̀ wà ń bẹ̀ láti lè shed more light. Wùmí wà ń bẹ̀ láti lè tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀. Ẹ ṣe rí kíní yẹn, ó ti easy gan. Tó bá yẹ pé nǹkan tá a gbọ́ ni pé Mohbad pẹ̀lú Prime Boy nìkan wọ́n jọ jáde, ẹnìkan kan ò sí ń bẹ̀, ọ̀rọ̀ yẹn ò bá le díẹ̀ láti mọ̀, but thank God pé ìyàwó Mohbad wà ń bẹ̀. Mohbad dẹ̀ ti kú láti kò lè ṣàlàyé tó ṣẹlẹ̀. Well, fine, but ìyàwó ẹ̀ wà ń bẹ̀, òun kàn lè sọ pé ẹ̀yin ọlọ́pàá, nǹkan báyìí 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 òun ló fà á. Ẹ jẹ́ aṣọ sísàlẹ̀ díẹ̀ sí i. Ẹ máa de àwọn point yìí o, ẹ máa de point yẹn o.
Mohbad at home. Hey, the hand is swelling or the hand is bringing blood. He refused not to go to hospital day one.
To go to the hospital.
Day one. And if as a celebrity, call out to me in the day one, mo ti bẹ̀rẹ̀ sí pé doctor, mo ti ń wá nǹkan tó máa lò sí. So if it is that serious, day one, he would have sought help, even from leaving that show.
And there is blood. Any kò sí bó ṣe fẹ́ rí, everybody will say, "Let's go to the hospital or a chemist to treat the hand." Ni. If it is that serious, tẹ́jẹ̀ ń yọ ńbẹ̀. So it means that how can a celebrity, you are leaving a show and then your hand is giving out blood and you leave a show, there is no hospital around that place you went to do show. You did not even stop in one hospital or in one chemist or anything, ẹ kò máa treat ẹ, tẹ́jẹ̀ yẹn stop.
Wàá dẹ̀ lọ sùn sílé.
A celebrity will be carrying a hand that is dripping blood. Not that they bandage it and they will carry it to the house. Then he will leave it day one, day two. Ẹ máa lò bọ̀. Èmi ò tiẹ̀ sọ pé kò lè ṣẹlẹ̀, it's possible. The guy might be stupid. Anybody can be stupid around him. But please, police should investigate that. Now let's assume that that happened. Mohbad installed CCTV not because he wants to be watching Netflix or he wants anybody to come and say, "Okay, come and see, I have CCTV in my house." He must have installed the CCTV primarily because he feels that they could come and attack him in his house because of the incessant attack that has been going on. It is not enough for the police to now say, "We got there, and the CCTV is not working. The CCTV is not working," and then you turn away. You need to go back and know. CCTV, when did it stop working? It means that if the CCTV stopped working a day before he died, there is no reason, no cause for alarm. You won't investigate it. On a very good day, a discreet police job. Ẹ kò lè máa ṣiṣẹ́ ọlọ́pàá báyìí kí a máa fi ẹ̀mí èèyàn wà important o. You will go back and extract the CCTV and even check in the last one week, if possible, and drag it further. You sit down, take your time meticulously, give it to one of your officers. Oh yeah, take the hard drive, download the CCTV day by day, meticulously. Check what happened in that house. I want to see. Maybe something can lead us to the truth there. So why it is that somebody who knows that his life is under threat and he won't know that the CCTV is not working, because a Mohbad that is scared for his life will be checking the CCTV every day. As a matter of fact, he'll be waking up in the night to make any sound. His CCTV is the next thing he wants to see. So why are you telling us that because he now died, then the CCTV is no longer working? Is the CCTV not working for the past one month? Tell me how it's possible for somebody who knows that he might be killed, then the CCTV will have been dead for the past one month. Ó pẹ́ jù tó bá tiẹ̀ jẹ́ pé stop láti máa ṣe mọ́, it will stop working maybe one week before he died. You can still go and check. But you cannot conclude that it's not working and you don't even know when it stopped working. Maybe it started working, it stopped working after he had died. Maybe the CCTV captured how the nurse came in, treated him. Bóyá èèyàn kan ti wọlé tíyàwó ẹ̀ ti bọ́ta lọ tí ó mọ̀, èèyàn kan ti wọlé lára àwọn tó wà nílé, wọ́n ti yí lọ́rùn. Maybe èèyàn kan ti gbọ́ pé ó sick, ó ti rẹ̀ sínú ilé.
Ọ̀rọ̀ CCTV yẹn òun la máa fi end lórí ètò for now. Ọ̀rọ̀ lẹ́gbọ́ tí Yomi Fabiyi sọ yẹn pé káwọn ọlọ́pàá kan sì jọ. Nǹkan tó sọ ni pé CCTV camera tó wà ní ilé Mohbad, wọ́n ní kò ṣiṣẹ́. Òun ni Yomi Fabiyi ń try láti sọ yẹn wípé kán try láti lọ ṣèwádìí ìgbà wo ni kò ti ṣiṣẹ́ mọ́, time wo ló stop láti máa ṣé, oṣù kan sẹ́yìn ni, ọ̀sẹ̀ 2 before incident yẹn ni, àbí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ni ò ṣiṣẹ́ mọ́. Gbogbo nǹkan tí Yomi Fabiyi ń try láti fàyọ ń bíbá yìí ni pé ẹ̀yin ọlọ́pàá, gbogbo àwọn report tẹ́ fún wa, torí gbogbo wa náà lẹ fún, gbogbo ẹ̀ láti gbọ́, àdẹ̀tí rí. Ṣùgbọ́n Yomi Fabiyi ń bẹ̀ yín lórúkọ gbogbo èèyàn náà ni wípé ẹ túbọ̀ ṣe ìwádìí lórí àwọn nǹkan tẹ́ ẹ ti sọ. CCTV ò ṣiṣẹ́, ẹ lọ ṣèwádìí pé ìgbà wo ni ò ti ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin ọlọ́pàá, mo jẹ́rìí yín jù báyìí lọ, ẹ̀yin náà ń ṣiṣẹ́, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Mohbad báyàn jà níbi tó ti báyàn jà, ẹ̀yin ọlọ́pàá tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, èmi gan mọ̀ pé ibi tẹ́ ti máa bẹ̀rẹ̀ ìwádìí yín ni pé kí ló fàjà, láì ṣe pé èèyàn kankan sọ fún yín rárá. Mo mọ̀ pé ibi tẹ́ ti máa bẹ̀rẹ̀ ni wípé kí ló fàjà, ta ló wà ń bẹ̀, ta ló máa jẹ́rìí. Gbogbo àwọn nǹkan ilé ẹ̀yin ọlọ́pàá máa ń ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àfọlọ́run bẹ̀ yín, ẹ bá wa túbọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Ìdájọ́ òdodo máa jáde o, ìdájọ́ òdodo máa jáde o. Ẹ jáde dúró bíbá iná for now. Lágbára Ọlọ́run, tó bá tó di lọ́la, á tún máa pàdé. Ẹ ṣé gan ni Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tí yín tòótọ́, Quadri Hamzat.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.